Gidi TV.
Àwọn gbólóhùn kan sọ pé orógbó léso bẹ́ẹ̀ ni ò láwẹ́, àgbáyún lábèso wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ lẹ́gàn. Àwọn kan mọ̀ pé orógbó, kí láǹfààní ẹ̀? Apá kò láwẹ́, abùú jẹ́, ó tún korò, kí n wúlò orógbó? Ó lè já sọ̀rọ̀ díẹ̀ náà nípa bá a ṣe lè lórógbó láti fi ran ara wa lọ́wọ́ ṣèwòsàn nílẹ̀ Yorùbá bó ti ń lò ó látijọ́, tó bá sì jẹ́ pé ó sì wúlò bẹ́ẹ̀ títí dòní. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Bàbá Olóyin Ìyẹ́sí Ọ̀tá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ẹ kú déédéé wòye gbogbo ẹ̀yin èèyàn lù. Orúkọ mi ò yí padà, èmi ní Sẹ̀san Adéwùsì Táńtọ́lọ́hún, bàbá olóyin kan, bàbá olóyin original tí mò ń gbé ní ìlú Ìyẹ̀sí Ọ̀tà, ní bàbá olóyin bus stop, bàbá olóyin bus stop, Ìyẹ̀sí Ọ̀tà. Tí mo sọ fún yín, birthday mi tiẹ̀ ń bọ̀.
Ẹ kú.
My birthday is coming, baba buy something for me, my birthday is coming. So oṣù yìí ni màá pọ̀ mọ́ 70 years. Mo dúpẹ́ fọ́lọ́run, mo dúpẹ́ fún gbogbo ẹ̀ tẹ̀ ń tẹ̀lé mi náà.
Congratulations, ẹ kú oríire.
Ẹ ṣé o.
Ẹ kú oríire.
Ẹ ṣé o.
Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín o. Àmín. Àtẹ̀yìn náà o. Ṣé ẹ rí orógbó rè?
Orógbó ló ní ogbó gbó.
Orógbó ló ní ọgbọ́n sáyé. Wọ́n lórógbó ní bímọ sáyé, obìnrin bímọ sọ̀rọ̀ bí ẹ ṣe wí, wọ́n kàn máa pariwo náà ni. Olórin kan kọrin, ó ní kí láǹfààní orógbó, kí láǹfààní orógbó, èyí tá a pa tí ò láwẹ́, èyí tá a jẹ tó tún korò, kí láǹfààní orógbó, Kí láǹfààní?
Ábà.
Ṣé ẹ rí àǹfààní ẹ̀ pọ̀? Ìgbà tó lórin yẹn kọrin, olórin mìíràn tún jáde, ó ní àǹfààní orógbó pọ̀, pé torí tí wọ́n bá fẹ́ bọ Ṣàngó, tí wọ́n bá tí ì rórógbó, wọ́n ní wọn ò lè bọ Ṣàngó. Pé so àǹfààní orógbó yẹn. Ṣé ẹ wá rí orógbó bó ṣe wà yìí? Orógbó bẹ́ẹ̀ ṣe ń wò yìí, tí ẹ̀ bá jẹ orógbó pẹ̀lú òbí, tọ́bẹ̀ yín àtàrí díẹ̀ sí i, kò gbọ́dọ̀ fi ṣépè fún yín. Ó dáa ká fi ṣàdúrà ni. Tí wọ́n bẹ jẹ, tí wọ́n jẹ orógbó tó gé òbí sẹ́nu sí i, tó tún fatari sí i, tọ́bẹ̀ ṣépè, kò dáa. Ìkànnì yẹn o, bí wọ́n ṣe ń lò ní Àdúrà ní ká fi máa sìn.
Àdúrà nìkan máa lò.
Ṣé wàá rí orógbó yìí, kẹ́ẹ̀ má jẹ́ kí èpo bọ́lá rẹ̀ o. Ṣé rí orógbó kan àti odidi atare kan, téèyàn bá lè máa fi sápò, ó ń ṣiṣẹ́ ọ̀wọ̀. Tẹ̀lé. Ṣé tó rí orógbó yìí, tí èèyàn bá mú orógbó yìí, tó bá fi ọ̀bẹ gé sí méjì báyìí, orógbó kan ni o, tá a bá fọ̀bẹ gé sí méjì, ṣé rí irun wájú wa báyìí, a wà mú bíi scissors àbí blade, a wà gé títí nínú irun wájú wa. Ṣé ẹ rí irun ìpàkọ́ yìí, a tún wá gé tíntín nínú irun ìpàkọ́, a wà fi sínú orógbó tẹ́ gé méjì yẹn. Ẹ lè mú bí ọ̀bẹ, kẹ́ ẹ wá fi wá tíntín kúrò, kẹ́ ẹ fi dáhò sí, kẹ́ ẹ wá tíntín ní síta, kí ààyè lè gbà tẹ́ ẹ fẹ́ kó sí. So ihò tẹ́ ẹ dá sínú orógbó yẹn, irun wájú yìí tíntínní tẹ́ ẹ yọ síta, tẹ́ ẹ gé ta ti pàkọ́n, ẹ wà dá méjèèjì pọ̀, ìyẹn wà fi sínú orógbó òun. Orógbó tẹ́ ẹ gé wọn, ẹ wà fi kóra wọn padà. Ìtẹ́ ẹ wà dànù yẹn, kò sí nǹkan kan mọ́ o. Kí ààyè lè gba irun yẹn lẹ fi dáhò sí, tẹ́ ẹ fi yọ tíntín kò ní orógbó láti inú yẹn. Tá a bá tí a fi kóra wọn padà báyìí, ìyẹn wà wá òwú ètùtù, òwú tí wọ́n máa fi sẹ́sẹ̀ yẹn, á fi wrap ẹ̀. Tá a bá fi wrap ẹ̀, á wà wá òwú dúdú, òwú funfun, òwú télọ̀, á wà fi dì í, á fi dì í, á fi dì í dáadáa tí ò ní yí, tá à ní rí orógbó yìí mọ́. Á fi dì í, èyí ò mọ̀ sọ́sápò. Tá a bá ṣe méjì ẹ̀, a lè sọ̀kan nu mọ́tò, a lè sọ̀kan sára. Àsìtá àbọ̀n ò ní bá wa, àsìtá àbọ̀n ò ní bá wa. Ló fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Irun wájú pọ̀ mọ́ ti pàkọ́.
Bẹ́ẹ̀ ni.
Nínú orógbó.
Nínú orógbó, téèyàn bá ṣe bẹ́ẹ̀, téèyàn bá ní lápò,
Wọ́n avoid stray bullet.
Lágbára Ọlọ́run, téèyàn bá ń lọ, tí wọ́n bá dá mọ́tò dúró, tí wọ́n ní ń rob, téèyàn bá débẹ̀, wọ́n kò, bàbá ẹ máa lọ tí ọwọ́ kókó la fi ń wo oge, òwò sálá fi wà Á fún yàn lọ́wọ́ tiẹ̀ ní.
Ṣàlàfí wà fín. Àkíkà.
Bẹ́ẹ̀ tó ṣe ń wo orógbó yìí, téèyàn bá ra púpọ̀ rẹ̀, tó bá gé, Sínú omi tó bá ń mú, nǹkan ọmọkùnrin wọn sí báyìí.
Yóò mọ̀ náà ro.
Bẹ́ẹ̀.
Àkíkà.
Bó ṣe wà yìí, ẹni tí ò bá lè rẹ́ sómi fàtàn fún fẹ́ lálejò pé báago ṣe wà yìí pé láàrin 30 minutes, ó dà pé olólùfẹ́ mi fẹ́ dín àbí ẹ pé ìyàwó ilé ni tá a ti ládéhùn pé bàbá jẹun alẹ́ tán lónìí á sì bẹ́ẹ̀, kí wọ́n wá orógbó kan kó wá jẹ́ pẹ̀lú atare, kó jẹ́ pẹ̀lú Ìbá àsàtàrí méje bá jẹ kò níye, kí wọ́n bá atare díẹ̀ kó fi sẹ́nu, kó jẹ orógbó tó bí èpo ẹ̀ ẹyọ kan alẹ́.
Pẹ̀lú atare. Gbagidi ni yóò lé wọn lé.
Lágbára Ọlọ́run.
Àkíkà.
Tí ejò bá tún dààmú nínú ọgbà, ọgbà tá a kíyèsí pé ẹ máa kíyèsí ọgbà.
Pé ejò yìí ti pọ̀ ju.
Ejò máa pọ̀. Ejò máa pọ̀, a máa ń kíyèsí àrejò lánàá, àrejò níjẹta, láwọn ibi tó jẹ́ new site táwọn èèyàn tí pọ̀ ládùúgbò púpọ̀, èèyàn wà ewé orógbó yìí kọ́ wá bíi 10, á wà gé wẹ́wẹ́, á gé wẹ́wẹ́, á gé wẹ́wẹ́, á wà rẹ́ sómi fún ọjọ́ 2. Tá a bá ti rẹ́ sínú omi fún ọjọ́ 2, á wà fi omi yẹn wọ́n gbogbo àyíká orógbó yẹn. Ẹ sọ ẹ dànù pẹ̀lú ẹ̀ ni o, omi tẹ́ fi ti rẹ́ tó pọ̀.
Àtorógbó àtomi láfi wẹ́ẹ̀tì àdúgbò.
Ẹ fi Wẹ́ẹ̀tì àyíká. Omi orógbó yẹn yóò bọ́ sọnù káàkiri, omi ẹ̀ yẹn ẹ fi wẹ́ẹ̀tì gbogbo àyíká àti ìsinsọ̀rọ̀ sì gbé fóṣù 2 3, tí wọ́n bá gbóòórùn rẹ̀, ejò ní wọ̀ bẹ̀.
Yóò lọ mọ́lé náà dànù nìyẹn.
Wọ́n fi ń lé ọmọ ilé náà. Wọ́n fi ń lé ọmọ ilé náà. Tí ó bá dẹ̀ jẹ́ pé tó wà nínú ilé, ó tún dáa pọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ń wò ó ní orógbó, iṣẹ́ tó ń ṣe pọ̀. Ẹ̀wọ̀n tá a kà á lẹ́ ń pẹ́ yìí, tí ẹ̀ bá tún ní ikọ́, tí ikọ́ yìí ò tí ì ṣe pé bóyá ọ̀pọ̀ tó ti di tá asthma tá a sọ̀rọ̀ ẹ̀ rí, tí kèsì pé dẹ̀ ti di ikọ́ tuberculosis tọ́kàn jẹ́ minor cough pé ikọ́ nǹkan ṣe mí díẹ̀, tó bá jẹ orógbó, tó bá ròyìn gidi, èèyàn lè lọ orógbó kó dànù oyin, ọmọdé ọmọ àlà, àgbà ọmọ àlà, ikọ́ yẹn ò lọ ní agbára Ọlọ́run. Tó bá jẹ́ pé ah, ní ìròyìn tòsí bẹ́ẹ̀ járe, ẹ bá ń ra orógbó kan kí ẹ bá ń jẹ, tó bá ń jẹ ọ̀kan lójúmọ́, ikọ́ yẹn ò ní dà láàmú mọ́. Tó bẹ́ẹ̀ sẹ́ ń wo, èèyàn gbọ́dọ̀ tún jẹ púpọ̀ rẹ̀. Kódà ẹ sọ pé ẹ fẹ́ jẹ́ kẹ́lẹ́ ọjẹ́ mẹ́ta lẹ́ẹ̀kan. Òun ò fẹ́ bẹ́ẹ̀.
Kí ni máa ń fà?
Kódà kódà lára tó bá pọ̀ jù, òun yẹn ni mo gbọ́ pé kódà àlejò bíi mẹ́rin lójúmọ́ kò sí wàhálà, ṣùgbọ́n orógbó ẹ gbọ́dọ̀ jẹ ju ẹyọkà 2 lọ lójúmọ́, gẹ́gẹ́ bí ìwádìí ṣe sọ fún wa. Bó ṣe jẹ́ nìyẹn lórí orógbó.
Lágbára. Ẹ ní lásìkò Bonanza.
Lásìkò bonanza. Ẹ ṣé.
Àsìkò birthday yín.
Àsìkò bá dé èmi, ẹ ṣe yóò dáa fún tẹ́ ẹ rán mi létí.
Bonanza ń bẹ́ ń ta.
Ẹ ṣe rí ní bonanza ṣe wá ta láti March 1 títí di March 15, gbogbo àwọn tó bá fẹ́ ra ìwé mi, gbogbo àwọn tí mò ń tà ní 20,000, mo ti sọ di 10,000. Agbára èèyàn dúdú apá kẹta rèé o, African Power Part 3. Dípò 20, mo sọ di ₦10,000.
Èèbó àti Yorùbá lẹ ṣe.
Bẹ́ẹ̀ ni, Yorùbá lápá kan, èèbó lápá kan. Sẹ́ẹ̀rí eléyìí mo pè ní African Power Part 2, agbára èèyàn dúdú apá kejì, 10,000 mò ń tà, ṣùgbọ́n fáyẹyẹ ọjọ́ bíi mi, mo tà ní ₦5,000. Apá kìíní nìyí o, agbára èèyàn dúdú apá kìíní. Tí ẹ bá lógun ìdílé, àwọn ìdílé kan wọ́n èso oríire ń bẹ̀. Tipátipá lẹ́rìí èèyàn mẹ́ta tó ń lo mọ́tò. Ní ẹ̀ bá wá ń rú ìdílé bẹ́ẹ̀, bóun náà ṣe ń lo eérú tó fi jẹ́ pé èèyàn bọ̀ lórí ogun ìdílé, ó wà ní òwe yìí.
Eérú.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni bá di eérú, eérú sẹ́kẹ̀ndì.
Eérú tọ̀.
Ẹni bá lóun fẹ́ gbógun sí i, ẹni bá fẹ́ ṣe mí òsì rẹ̀ ní wàlẹ́, àṣírí ẹ̀ wà ń bí. Tí nǹkan ọmọkùnrin ọba tó bó ṣe yẹ kó tóbi tó, àṣírí ẹ̀ wà ń bí. Tọ́yìn ẹ̀gàn ọba tóbi tó, bá a ṣe ń lo pàǹdọ̀rọ̀ fún, àṣírí ẹ̀ wà nù wẹ̀.
Táwọn tó yẹn wọn kéré.
Ó kéré.
Wọ́n lè dọ́gbọ́n sí Kò sì ní pa wọ́n lára.
Wọ́n lè dọ́gbọ́n sí. Ní agbára Ọlọ́run, àṣírí ẹ̀ wà nù wẹ̀. Agbára èèyàn dúdú apá kìíní. Sẹ́ẹ̀rí eléyìí, ọ̀nà àṣẹ medicine ń bá lẹ́ràn kóra la tọ́jà kí bí ó bá dé, wọn ò gba tiẹ̀. Gbọ́gbọ́jà lẹ́kọ̀ọ́ ta, bó ta epo lónìí, yóò tayọ̀ lọ́la, tí gbogbo nǹkan ń dàrú fún yàn tó débi iṣẹ́, wọ́n ń ṣe promotion, wọn ò promote ẹ̀, ìkórira ni. Bó la ṣe ń lo ewúro àtọyìn, àṣírí ẹ̀ wà nù ìwé yìí, honey as a medicine. Dípò 5,000, mo fẹ́ tà ní 2,500 fọ́sẹ̀ 2.
Ìkan náà tún rí ọ̀nà àbáyọ fún ṣòro ẹ̀dá.
Ah, bẹ́ẹ̀ ṣe ń lo moringa, ẹlòmíì ní kidney problem, Bá a ṣe ń lo mọ̀rìngà, àṣírí ẹ̀ wà níbí.
Láti fi yanjú ìṣòro àìsàn kíndìnrín.
Láti yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni, nínú ìwé yìí, ẹ bá fẹ́ bọ́kùnrin, àṣírí ẹ̀ wà níbí.
Bí ẹ bá fẹ́ bí ọkùnrin.
Ọmọkùnrin.
Bí ó ti ń bí obìnrin, wá fẹ́ bí ọkùnrin.
Ó fẹ́ bọ́kùnrin. Àbó tí ń bọ́kùnrin, ó mà yẹ ká bóbìnrin. Tó bá fẹ́ bóbìnrin, kì í ṣoògùn, ó níbi tẹ́ ẹ bá sọ̀kalẹ̀.
Ẹ ti dán wò dáadáa, ó sì wọ́ọ̀kì.
Tó jẹ́ wípé tí ẹ bá báyàwó ẹ lò tán nìsín, tí ẹ bá bá owó òbí kan sọ, ó ní ọmọ tí ó bá wá. Tó bá jẹ́ pé gbẹ̀ ṣe tán tẹ́ ẹ fẹ́ sùn padà, pé orí obìnrin lẹ wà báyìí o, tẹ́ ẹ wá release tán, tẹ́ ẹ fẹ́ wá sọ̀kalẹ̀, tó bá jẹ́ pé abẹ́ lẹ bá sọ̀kalẹ̀, ó ní ọmọ tí ó jẹ. So ẹ máa fọkùnrin, ó lápá ibi tí ó gbọ́dọ̀ bá sọ̀kalẹ̀. Kọ́ mọ̀ ṣe mistake pé ẹ̀ lánàá mo bọ́wọ́ ọ̀tún sọ, lọ́la mo bọ́wọ́ òsì sọ.
Ẹ ń bá fẹ́ ọmọkùnrin, ọwọ́ ọ̀tún ni ó fẹ́ bá sọ̀kalẹ̀ o.
Ẹ má sọ yẹn síta, ẹ̀fọ́ ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn bá wọnú ìwé yìí wà mẹ́, ọwọ́ tí yẹn bá bá sọ̀kalẹ̀ ni, kì í ṣe pé ẹlòmíì máa ń bá yàwó ẹ̀ jáde pé ń bóbi ń bóbi. Àní àbúrò mọ́mì mi kan bẹ̀, ìyàwó ẹ̀ bá ń bóbi ń bóbi, ó bímọ mẹ́fà, obìnrin gbogbo wọn. Lọ́ba kọ́ ìyàwó, ọba tó lọ fẹ́ ìyàwó kejì. Nígbà yẹn náà bẹ̀rẹ̀ sí í pa ọmọ ẹlẹ̀ báyìí, ọmọ mẹ́rin tó bí báyìí, obìnrin.
Bóyá bó ṣe position bẹ́ẹ̀dì wọn nù yàrá wọn.
So nígbà tí ó Ọba tó lọ fẹ́ kẹta, nígbà tó fẹ́ ìkẹta náà, nígbà wá pẹ́ rẹ̀, àwa ti wá ń ṣiṣẹ́ yìí.
Sáìdì ibi tọ́kọ máa ń sùn.
Mo wá rí i pé ilé ti kún. Mo wá lọ Ìbàdàn jọ kan, mo wá lóun fẹ́ rí mi o. Náà ká gbé ètò mi kan lórí rédíò kan bá dà pé aṣọ nǹkan tó jẹ́ mọ́rò kínní. Mo wá sọ àṣírí fún un pé tẹ́ ẹ bá ṣe tá a pa abolẹ̀ mọ́ bá sọ, ó sọ lápá ètò ìlé bọ́tún sọ̀kalẹ̀ lónìí, kó wọn bá ó sì sọ̀kalẹ̀ lọ́la. Ó kẹ́ jẹ́ ń sọ torí ẹ̀ olólùfẹ́ Yorùbá gidi sẹ́rí tí ẹ̀ bá ṣe tán lórí obìnrin báyìí, kí bá ṣe bẹ́ẹ̀dì yìí ọba àkọ́ báyìí, any position of the bed kò mí nǹkan ló mí. Ṣùgbọ́n sẹ́rí tí ẹ̀ bá ṣe tán báyìí, tó bá fẹ́ sọ̀kalẹ̀, tó bá bọ́wọ́ ọ̀tún sọ̀kalẹ̀ báyìí, tó jẹ́ pé bí kò lórí obìnrin yẹn, ẹ sáà lè ṣe tán nìsín kẹ́ ẹ dìde. Ṣàpéyàn ní dìde wùyà, tẹ́ ẹ bá ṣe tán yẹn, ẹ fẹ́ gbẹ́ bọ́ lélẹ̀. So ọwọ́ ọ̀tún tẹ́ ẹ bá bá sọ, tí ò ṣe mistake lọ́la kó bọ́ sí, tó bá jẹ́ ọwọ́ ọ̀tún ló bá bá sọ, tí wọ́n bá tóbìnrin yẹn bá bímọ, ọkùnrin ló máa bí.
ni ó Bí torí pọ́wọ́ ọ̀tún ní ń bá sọ.
Ọwọ́ ọ̀tún ló ń bá sọ. So tó bá jẹ́ pé obìnrin ni ó bá wù pé obìnrin wù mí láti bí, tó bá ti ṣe tán lórí obìnrin báyìí, Tó bá fẹ́ sùn, yóò wà bá ọwọ́ òsì báyìí, yóò bá sọ̀kalẹ̀.
ọwọ́ òsì sọ.
Tóbìnrin bá máa bímọ ní agbára náà, obìnrin ló máa bí.
Kíkà.
Ọ̀rẹ́ mi kan, ìyàwó ò bọ̀kùnrin, ẹ bá jọ so oògùn. Nígbà tí ó tọ́ ìyàwó ẹ̀ máa bímọ, bàbá rẹ̀ ń kọ́, ó yóò kó, màmá ń kọ́, ó yóò dò, ìwọ náà ń kọ́. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó bá ní ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́bọ̀. Mo lólò rẹ̀ yìí ló máa ń kà tán. Ó ní nítorí mi ní wá wọlé. Ó ní sí mo ní pọ́dọ̀ ọdún lòún sì kú mọ́. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ló pin làwọn táwọn ò rí. Ó ní bàbá kan bá júwe iṣẹ́ kan. Ó ní bàbá lọ sí. Ó ní inú ní ìsìn. Ọmọ yẹn náà wá wà. Ọ̀rọ̀ mi lẹ̀ ń sọ. Ọ̀rọ̀ ẹ̀kọ́ là ń sọ o. Ọ̀rọ̀ Ibrahim là ń sọ. Láti adákẹ́ tí a nì. Mo wá sọ àṣírí yẹn fún ọ̀rẹ́
Pé kò ní láti máa gba iṣẹ́ kan lò.
Bó ṣe di wípé à ń sọ lọ́wọ́, ìyàwó ẹ̀ bá dé, ah, bàbá ọkọ mi, ẹ káàbọ̀. Ó ní kókó wọlé. Ọ̀rọ̀ tó bá lẹ́nu ìdá táńtọ́nù nítorí ọlọ́ba ń sọ̀rọ̀ lójú ìyàwó mi. Tí mo bá fẹ́ ṣe mistake ẹ̀kọ́ lè máa rán mi létí. Mo bá sọ fún un. Sẹ́rígbà tí mo sọ báyìí báyìí o, ìyàwó ní à báwọn fẹ́ gbàgbé mi ò ní gbàgbé. Ó ní bá ṣe bẹ̀rẹ̀ báyìí bá ti ṣe tán, ẹ má gbàgbé o. Ọ̀tún ni
ẹ bá bọ́lẹ̀ o.
Ọ̀tún ni ẹ bá bọ́lẹ̀ o. Ọ̀tún ni sọ pé lẹ̀ ti kún o. Ó dẹ̀ sọ pé dandan ká bí ọkùn. Ó lè mi náà gbàgbé, àmọ́ tó ń rán ẹ létí ni. Nígbà wọn ò sì máa bọ̀ tó sọ. Ó wá ọmọ ńlá. Ọmọ ńlá. Olóṣọ pé wọn bí ọmọ ọmọ pé sọmọ pé lẹ̀ ti kún. Ó sà bí méjì.
Méjèèjì sì jọkùnrin.
Ní agbára ọdún.
Èyí tó wá bí tán lọ pawọ́dà fún láti fi bí ńgbà fẹ́ bí ọkùnrin, ṣọkùnrin náà ni wọ́n fi.
Ọkùnrin.
Ọkùnrin náà fi yẹn bí ńgbà yẹn.
Wọ́n bí ọmọ yẹn wà nọ́mà dáadáa. Torí oògùn ni wọ́n fi bí.
Náà fi bí.
Ṣùgbọ́n pẹ̀lú àdúrà, pẹ̀lú àjò tí wàá nọ́mà.
Ah, Olúwa mà ṣeun.
Pẹ̀lú àdúrà, Pẹ̀lú àjò náà.
Olúwa mà ṣeun.
So ọgbọ́n wà.
Nínú òwe yín yìí tẹ́ pè ní ọ̀nà àbáyọ fún ìṣòro ẹ̀dá, ẹ sọ̀rọ̀ ń pẹ́ yín àparò ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àǹfààní wo ni mẹ́ńbẹ̀, èwo ni mẹ́ńbẹ̀?
Ṣé ẹ rí ẹyin àparò kó sẹ́yìn àparò tínú gbó wa yìí? À ń pè ní Japanese quail eggs. Wọ́n ń sìn lábẹ́òkúta iná.
Àwọn rà á jẹ.
Ẹyin kéékèèké báyìí.
Kólóbó kólóbó báyìí.
Ó wọ́n o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé rí ẹni tó bá ń jẹrú ẹyin yẹn pẹ̀lú máa sick. Irú àwọn bàbá wa Ọbásanjọ́, ẹyin ẹ̀ ní wọ́n máa ń jẹ.
Àjídèwé rèé.
Aláìtàlá ìjídèwé ni. Kéékèèké báyìí.
Kólóbó kólóbó báyìí.
Kólóbó kólóbó báyìí.
Bẹ́ẹ̀ ni.
Òun náà ní.
Bẹ́ẹ̀ sì rèé, ẹyẹ àparò sì rèé, ó jọ adìẹ.
Ẹyẹ tọ́ba ìpẹ́ ẹyẹ àparò tiwa ni, ẹyin ẹ̀gán tóbi bí ẹyin adìẹ ni. Ó tóbi bí adìẹ wa. Ẹ̀rí tí wọ́n bá yan sórí gbà tó ń tẹran àgbẹ̀, àparò tiwa. Ṣùgbọ́n àparò tẹ́lẹ̀, ẹ lè kó mẹ́wàá ẹ̀kẹ́ kó àpò níbi tó kéré ní ẹyẹ rẹ̀, kéékèèké báyìí lẹ́yẹ yẹn. So tí a bá rí irú ẹyin yẹn, àwọn èèyàn máa ń lò gan. Ẹ bá ní kidney problem, wọ́n lè lò. Ẹni tó bá ní hypertension, wọ́n máa ń lò. Kódà wọ́n máa ń lò fún hypertension. Ṣàṣà iṣẹ́ tí ó lè ṣe tí wọ́n bá ti rí ẹyin. Ẹlòmíì tútù ẹ̀ lásán tó bá fọ́ ọmọ báyìí. Kódà gan máa ń lò fún manpower. Tẹ́ ẹ bá mix ẹ̀ pẹ̀lú oyin, tí ẹ bá mú lónìí, tẹ́ ẹ bá mú lọ́la, tẹ́ ẹ bá mú lọ́tùnla, tó bá di ọjọ́ 4 tẹ́ ẹ bá fẹ́ tó ẹ̀ ní di nǹkan ọmọkùnrin yín mú. Tẹ́ ẹ bá ti ká kìnìún òkè fún rẹ̀ ní ó dúró tí ó fẹ́ tọ̀. Torí wípé tí ẹ bá fẹ́ tọ̀, tó bá ti jẹ́ wípé ẹ̀ lẹ́sẹ̀ ń dì í mú, problem ti wà nìyẹn.
Ìyẹn láàárọ̀.
Ìyẹn láàárọ̀. Pẹ̀fẹ́ tọ́bọ́jọ̀sán náà, tẹ́ ẹ bá ti tú ṣòkòtò ẹ kó òun dúró ni. Pẹ̀tọ́ ẹ pẹ́ ẹ̀ lẹ́sẹ̀ ń fọwọ́ rọ́ kó tó lè tọ̀.
Gbèrò.
Tẹ́ ẹ bá jí lóru tẹ́ fẹ́ tọ̀ yẹn, tẹ́ ẹ bá lọ tẹ́lẹ̀ sí, tẹ́ ẹ bá ti ẹsẹ̀ ń fọwọ́ dì í mú, kí ẹ má sọ pé òun fẹ́ ṣe nǹkan o, yóò disappoint. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá délé tọ̀, tẹ́ ẹ bá sọ pé mo lè fẹ́ ṣe kínní lálẹ́ yìí, so tẹ́ ẹ bá délé tọ̀, tẹ́ ẹ ti ká tó wẹ̀ sọ̀rùn báyìí, tẹ́ ẹ bá yọ báyìí, òun yóò dúró, ẹ má pèsè tẹ́ ẹ fẹ́ fi ṣe yóò dá lónìí. So tó bá jẹ́ ìtàlẹ́ bá dẹ̀ ti ń tọ̀, ẹ rí i pé yóò máa gbẹ́lẹ̀ ni, ìtọ̀ yín ó gbọ́dọ̀ gbẹ́lẹ̀.
Kó lu wò sílẹ̀.
Yes, ó máa lò sílẹ̀.
Ó gbọ́dọ̀
Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé ó flat, tẹ́ ẹ̀ kan tọ́, nǹkan kan jẹ̀dí ti wà lára, kó tètè lọ lo nǹkan ni ní ẹsẹ̀ tó wà ń bẹ̀ yẹn ni.
Ó lágbára. Ọ̀pọ̀ èèyàn ló ní pimples lójú tí ò jẹ́ wọn gbádùn.
Bẹ́ẹ̀.
Mo rí i pé nínú honey as a medicine.
Bẹ́ẹ̀, ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀. Tí ẹ lè yan fẹ́rẹ́.
Fẹ́rí tí pimples yẹn bá pọ̀, téèyàn ti náwó sí i, tó lo ọṣẹ medicated tí ò bá gbọ́, kó wá álọ́ọ̀mù.
Álọ́ọ̀mù.
Álọ́ọ̀mù. Tí ẹ bá wí álọ́ọ̀mù díẹ̀, tó bá lọ tó kúnná, kó wá mix ẹ̀ pẹ̀lú oyin. Tó bá ti lọ̀, kó dànù oyin. Tó bá ti wẹ̀ tán lálẹ́ sí o, kó wá mú kó fi pa ojú, kó fi pa ojú. Tó bá dijọ́ kejì tí ẹ bá ń wẹ̀, tó bá ti fẹ́ wẹ̀, tó bá ti ń bọ́jú báyìí, àwọn pimples yẹn yóò máa jáde sí yín lọ́wọ́. Ẹ máa rí lọ́wọ́ yín báyìí. Ẹ bá ti ń bọ́jú.
Tó bá ṣáà ti jóyin gidi lèèyàn lò pẹ̀lú álọ́ọ̀mù.
Tó bá ti jẹ́ gidi ni Pẹ̀lú álọ́ọ̀mù yẹn. So tẹ́ bá ti bọ́jú báyìí wò, tẹ́ bá ti ń bọ́jú, tẹ́ bá ti wá wẹ̀, tẹ́ bá lọ wo glass, ẹ rí ihò báyìí, ihò wà bí imú yín. Àwọn pimples yẹn náà jáde yẹn ló jáde ń bọ̀. Torí pimples yẹn tẹ́ bá tẹ̀ báyìí, ihò tó wà bẹ́ẹ̀ yẹn, tọ́bẹ̀ tómi ẹ bẹ́ẹ̀ jáde, tọ́bẹ̀ kan bí pimples yóò tún wà bẹ́ẹ̀ náà ni. Tọ́ba yìí pé iwájú ọwọ́ orí ńlẹ̀ bá fi kan orí, pimples yóò tún hàn ní orí. Sọ̀tọ́ yìí pé yẹn kulẹ̀ ráyè tiẹ̀ pé pimples mo fẹ́ ṣẹ́gun ẹ̀. Tọ́ba ti lọ sí bá a ṣe wí yẹn, tọ́ba ti fi pa ojú lálẹ́ kó tó sùn. Ẹni tí ó bá fẹ́ kó wọn bá sùn, àti tó wà lọ 3 hours, ó lè lọ bọ́jú. Bẹ̀tẹ̀ bá gbé sùn dáa, kó lo long hours. So tó bá dọ̀la, tẹ́ bá ti wá ń fọ ojú, tẹ́ ń wẹ̀, kíní yóò máa jáde pẹ̀lú kíní yẹn ni. Bí yẹn sì jẹ́ bẹ́ẹ̀ yẹn ni.
Nínú African Power, agbára èèyàn dúdú, ẹ sọ̀rọ̀ nípa nǹkan kan tí ọ̀pọ̀lọpọ̀ míì ti pariwo síta lórí ẹ̀ dáadáa. Wípé báwọn bá ní káwọn bóde báyìí, jàǹkáwọ̀ ni. Báwọn bá wọlé, jàǹkáwọ̀ ni. Àwọn ó torí bọnú mọ́tò, jàǹkáwọ̀ ni. Kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ ṣé.
Kí ni ọ̀nà àbáyọ?
Ṣé ẹ rí ẹ tó bá ti ń forí kó Ẹ bẹ́ẹ̀, ṣé ẹ rí ẹ tó bá ń forí kó jàǹkáwọ̀, wọ́n ń pòwe fún ni.
Ó ṣe wà náà wèé.
Wọ́n ń sọ fún ni pé à ń dí ẹ lọ́wọ́, we are warning you.
Wọ́n kìlọ̀.
Wọ́n ń kìlọ̀.
Àmì ìkìlọ̀ ni.
Àmì ìkìlọ̀ ni. Àwọn àjẹ́ nìyẹn, wọ́n ń wọ̀ ọ̀nà ẹnìyẹn pé àgbà tiẹ̀ wá afẹ́jà ń dì pẹ̀lú ẹ̀. Ẹ wo ìta yìí, tírélà ti kọjá ń bẹ̀ lónìí, típà ti kọjá, káà ti kọjá, ọ̀kadà ti kọjá. Tẹ́lẹ̀ mi báyìí sì ń bọ̀ ní ìsìn, yóò máa tún fọwọ́ gbá ojú. A ní bàbá, mo máa tún forí kó jàǹkáwọ̀, owó aláǹtakùn, owó aláǹtakùn, ẹ̀ wò, mo ń fojú kó. Ṣé ẹ rí owó aláǹtakùn yẹn? Wọ́n ní mo fi ń digi èèyàn náà fi ń dì.
Ee, Olódùmarè.
Kọ́lọ̀ má jẹ́ káyé dì wá.
Àmín.
Sẹ́ẹ̀rí tí a bá lọ wá jàǹkáwọ̀ gangan, tí a bá fi ìgbálẹ̀ gbàjọ, tó bá fi ìgbálẹ̀ gbà jàǹkáwọ̀ gan jọ ṣé Bẹ́ẹ̀ bíbí lè ń fojú ká ẹ̀, tí a bá mú ìgbálẹ̀ gan tó wá gba gbogbo jàǹkáwọ̀
Gangan jọ. tó wá tó gbá gbogbo ẹ̀ jọ.
Kó wá gún mọ́ṣẹ́ kó tó fi wẹ̀. Kó èpè la fi ń wo èpè. Tó bá ti mú jàǹkáwọ̀ gan, kó gbàjọ, kó gún mọ́ṣẹ́, kó wá fi wẹ̀, kò ní fojú kó jàǹkáwọ̀ mọ́. Lọ́fíńdà kan tó ń bẹ tá a pè ní lọ́fíńdà bíntù. Tí òkú bá kú ní Ìjẹ̀bú láyé ìgbà kan, tí wọ́n bá fẹ́ embalm òkú, lọ́fíńdà bíntù náà fi máa embalm. Lọ́fíńdà bíntù wọ́n máa dà sí lára dípò tó kú ọmọ àrùn òórùn lọ́fíńdà lẹ́ẹ̀mọ́ gbọ́ títí ìjọ́ kejì àjọ́ kẹta tí ẹsẹ̀ fámílì pé tí wọ́n fi sin. Èmi lè kù lálẹ́ nìsín sẹ́yìn wọn dẹ̀ fẹ́ sí lálẹ́ mọ́, wọ́n fẹ́ pọ́n àwọn ẹ̀ tó wà ní Ìbàdàn, tó wà lágége, tó wà ní Katsina. So wọ́n bá ti wá mú lọ́fíńdà bíntù àtàwọn nǹkan kan, wọ́n á dà sí lẹ́nu, wọ́n á dà sí mú. Kódà tí ọba wà nù, tí ọba gbélé yẹn tó wá kí wọ́n bẹ̀, tí wọ́n bá sọ fún pókù náà tẹ́lẹ̀, kò ní mọ̀ pé wọ́n tẹ́ òkú, lọ́fíńdà yóò máa rùn. So ẹni táwọn àgbà bá ń dà láàmú náà, tó jẹ́ pé nǹkan le gan, tí ń forí kò wá láǹtakùn, ẹlòmíì lè sùn lálẹ́ torí tó bẹ́ẹ̀ sùn, àti ọ̀nà lẹ́gba ti dé láì jẹ́ kó dẹ̀ sògùn owó. Ẹlòmíì, ẹnìkan fẹ́ yàn mí jọ kan, tẹ́ ẹ bá rí ojú ẹgba wọ́n nà á pọ̀.
tí wọ́n ti lù ú Lálùbami òjò.
Àlùbami tó bá dí wá rẹ̀, omi ń bẹ́ẹ̀ máa pọ́n kè, kéèyàn máa pọ́n kè, yóò máa pọ́n kè, yóò máa pọ́n kè ní.
Lójú àlá.
Lójú àlá. Sẹ́tọ́ bá wá jí báyìí, wá rẹ̀ Ó máa làágùn.
ní máa làágùn.
Ẹni bá ń lárú àlá pàǹpákè àǹpákè, wọ́n lọ fẹ́ nìmí, wọ́n lọ fi ṣiṣẹ́. Wọ́n ti lọ fi ṣiṣẹ́ lóko.
Wọ́n fi ṣalábàárù.
Wọ́n lọ sábà ẹlòmíì, ẹrù yóò máa lọ rù lóru, tí ó máa rẹrù tó rùn ọ́ wọ̀.
Nínú ẹ̀mí yóò sì máa jìyà ẹ̀nú ayé.
Bó ṣe ń rẹrù tó ń ṣeun, ọmọ ọ̀dọ̀ ló ń ṣe fàǹkà ní spiritual world yẹn tí wọ́n ti ń lò.
Wọ́n ń gba ń tọ́ da lára ẹ̀.
Wọ́n gba tó dà lọ. Tọ́wọ́ àdójú ayé, àwa tálákà. Òmí ò ní lè lọ ṣọ́ọ̀bù tiẹ̀ mọ́. Alóòrè mi lónìí, mi lọ ṣọ́ọ̀bù. Kò ní lè sọ ohun tó ṣẹlẹ̀ sí pé à lóòrù mọ́ rẹ́rù rọrùn mi fẹ́ yìí ni. So tí a bá rí lọ́fíńdà bíntù tó dẹ̀ rí oyin original, tí a bá da méjèèjì papọ̀ mọ́ sọ sínú ọ̀nà sí medicine yìí, tí a bá ṣe tó bá rí lọ́fíńdà ọ̀hún, ó ti máa ń kún tẹ́lẹ̀. So ẹ lè dóyin sí mọ́tò, ó ti kún. Wọ́n á wá wẹ́ ìgò míì tó fẹ̀ díẹ̀, tó ju ìgò lọ́fíńdà green yẹn lọ. Á wá da lọ́fíńdà sínú ike míì, ní ìgò míì, á wá fi oyin síbi kan tàbí síbi méjì, á fi kún, á wá ṣe kẹ̀.
Ẹ jù pọ̀.
Tí a bá wẹ̀ tán lálẹ́, kó fi pa ojú, kó fi pa gbogbo ara. Kódà bá tiẹ̀ ti fi pa ojú dé apá báyìí, kó sùn, wọ́n á ní wọ́n yọ̀ǹda rẹ̀.
Wọn à ní dọ̀dọ̀ ẹ̀. Àkíkà.
Wọ́n á dárí jì pé ó ẹ yọ̀ǹda ẹ̀ jáde, wọn ò ní ráyè tiẹ̀ mọ́. Àwa bẹ̀rẹ̀ sí rí i pé ayé wọn bẹ̀rẹ̀ sí í dá. Bẹ́ẹ̀ ni.
Ìmí ìtàn rèé, African Power apá kejì, agbára èèyàn dúdú. Inú ìwé yìí, a rí i pé lára tó wà níbẹ̀ ni bí ọkùnrin kan tó ní obìnrin kan tó fẹ́ràn, ó forí ṣe fọrùn ṣe fún síbẹ̀ yẹn ò nífẹ̀ẹ́ ohun tó lè ṣe tí eléyìí ò fi fẹ́ràn ẹ̀, tàbí obìnrin kan tó rọ́kùnrin kan tó forí ṣe fọrùn ṣe síbẹ̀ ọkùnrin yẹn náà ò fẹ́ràn obìnrin náà.
Ẹ rí gbà mí bẹ, èèyàn máa ná owó fún obìnrin, yóò máa rè èèyàn jẹ. Kódà owó yín ó tún lè gbà kó lọ kó fún ọkùnrin mi.
Ọkùnrin
Tí wọ́n máa pè nídìí owó, mo nídìí owó, a máa gbà. Tó bá ti ń gbà yẹn lọ kó fún ọkùnrin mi. Kódà bí èèyàn bá lóun fẹ́ gbalé, yóò gba owó lọ́wọ́ ọkùnrin kan, yóò lọ kó fẹ́nì kejì.
Ó ń fi kan dí kan ni.
Òun fẹ́ kàdé kan. Sọ́dẹ̀ dà bẹ́ẹ̀. Ẹ̀yìn tó bá ti wá rí báyẹn, èèyàn wá owó bíi 1,000 tuntun. Bọ́bá jẹ́ méje lágbára bá ká, bọ́ jẹ́ márùn-ún ní 1,000. Èèyàn á fi sínú agolo. Ìtọ̀ ọ̀dájí, kẹ́ ẹ̀ tó sọ̀rọ̀ sí yàn, kẹ́ ẹ̀ tó sọ̀rọ̀ sí yàn, ìtọ̀ ọ̀dájí tẹ̀ kọ́ tọ̀, á wá tọ̀ sínú agolo yẹn. Á kó owó sí i, á wá dé pamọ́ fún ọjọ́ 7. Tó bá jẹ́ wẹ́ẹ̀sì ilẹ̀ sí, ó di tọ́sídẹ̀ẹ́ kẹ́ ẹ̀ tó lè fọ́ kàn. Níjọ́ 7 ó tó pé.
Ìtọ̀ yóò sì wá
àpọ́jọ́ òní ti lọ. Kílẹ̀ wí?
Ìtọ̀ náà ò ti máa rùn.
Ẹ bọ́ bá rùn kọ́ máa rùn, ẹ ti ń gbowó mi ń kọ́. So tí a bá ti wá péjọ́ 7 yẹn, èèyàn wá yọ owó yẹn jáde.
Èèyàn yọ owó yẹn, á wà dọ́gbọ́n sá. Tẹ́ bá ti nà á lẹ̀ ní ìsìn láàrin 5 minutes, owó yẹn ó gbé. So èèyàn wà lọ ná fóbìnrin yẹn.
Obìnrin náà lè yóò tún fún.
Òun lẹ́fù.
Tó náà bá fún yàn ní nǹkan.
Òun ló tẹ́wọ́ gbà á. Tó bá ti lè tẹ́wọ́ gbà. Ọkùnrin kan wá pè mí, ó ṣe bẹ́ẹ̀ fún obìnrin. Àṣẹ tó ń gbàjọ, nígbà tí wọ́n gbàjọ lọ́dọ̀ obìnrin yẹn, owó tó náà lobìnrin tó ná fún padà, kílẹ̀ ọba ṣiṣẹ́. Sẹ́ẹ̀rì pọ́fọ́ ni òun lọ náwó fóbìnrin yẹn kóbìnrin lè gbà tiẹ̀. Ó wá kíyèsí pé owó tó ń ná fún un nígbà tí yẹn dájọ́, owó ló tó dá padà fún un.
dá padà
Ah, mo ní ẹ tún ṣe.
Ìyẹn jù lọ nù.
Mo ní ẹ tún ṣe ni o, torí pé mi ò gbọ́ rí, kò yẹ kó wọ́n tún padà sọ́dọ̀ tiẹ̀. Owó dẹ̀ rè, àwọn àmọ̀ pé owó máa ń rìn. Tẹ́ ẹ bá fún onímọ́tò lówó kan tí ò dá ní yánà ní ìsìn, tẹ́ ẹ fún lówó.
Ó lè jẹ́ kò lẹ́sì rí.
Ó lè jẹ́ kò lẹ́ẹ̀tì gbà. Tẹ́ ẹ kàn wò pé owó ìgélé tí kódà kẹ́ ẹ nóòtì ẹ̀ dáadáa, kẹ́ owó ìgélé ó lè jẹ́ Abẹ́òkúta lálẹ́ ọ̀la lẹ́ẹ̀ gbà.
Ó lè dé Kàdúná kílẹ̀ tó.
Ó lè dé Kàdúná tó ké bẹ́ẹ̀ ṣe lọ́hùn lẹ́yìn tó ti wọ márúwá, lẹ́yìn kan ti lọ Abẹ́òkúta ṣáájú ẹ̀yìn, lẹ́yìn bàmá wò pé bọ̀ bá máa dọ̀la, bóyá ẹni tí ẹ̀yìn náwó fún bí báyẹ̀ fún dáìfà bí onímárúwá tó ti fi ṣe chẹ́ńjì fẹ́ nìkan ọ́, ó tún ra nǹkan lẹ́sẹ̀ títì, ẹni tó fi ra nǹkan lẹ̀ bóyá ó lọ Abẹ́òkúta ni.
Kò yẹ kí owó yẹn tó padà wá sọ́dọ̀ ọkùnrin yẹn mọ́.
Yóò bá tiẹ̀ padà, kì í ṣe láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2. Tó bá lọ jẹ́ wípé ẹni yẹn tó á lọ gbà níbòmíì, ó sì ń dùn, kò ń ṣe pé mi tí mo ná fún wọn ló tún á ná fún mi, ó ná padà fún nìyẹn kódà.
Back to sender.
Kí ni wàá ṣiṣẹ́? Mo ní ẹ̀ tún ṣe, ó tún mi ṣe ni, mo ẹ̀ tún mi ṣe ni.
Wíwá tó mi ṣe ń kọ́.
Ẹ̀ tó bá tún mi ṣe ni, ọmọ pọ̀ wọn ní gbàjọ́ lásìkò yẹn ni, sódà yóò lè ti náwó yẹn.
Obìnrin yẹn alájọ ni.
Ọkùnrin lálájọ. Ó náwó fún obìnrin. Nígbà tí obìnrin ó wà dá owó àjọ pé àwọn àjọ mi tí mò ń dá lọ́dọ̀ ẹ̀ o, owó tiẹ̀ wá wà nínú tó dá padà.
Gbowó ẹ̀ padà.
Òun ò tiẹ̀ wá mọ̀ mọ̀, obìnrin ò mọ̀ mọ̀ tiẹ̀. Òun gbowó tẹ́lẹ̀, ó dẹ̀ ti fún mi lówó, mo dẹ̀ jẹ́wọ́ àjọ lọ́dọ̀ ẹ̀.
Ẹ gbowó àjọ jàre.
Gbowó àjọ jàre. Bóyá two, bóyá five ni mo ń dá tí mo dẹ̀ ti fẹ́ mi two, ọwọ́ gbọ̀kọ́ lọ́n tí mo ń ṣe, ọkàn fi tírí ẹ̀kọ́ tiẹ̀ ló fi dájọ́. Ló bá pè mí pé ọmọ tó ń ná padà fún mi ni ẹ̀ tún ṣe ni.
Bí èèyàn kan wá ń wá ìwé ìgbélùú nǹkan tó sì ti ní èèbò lọ́kọ tàbí ìyàwó, eléyìí wá ń yí bírí, ó ń yí bírí, ó lè dán, èèyàn lè ṣerú ìyẹn náà kó wọ́ọ̀kì.
Ṣé tí ó lò fún òyìnbó ọkùnrin? Ẹ ṣe irú àwọn yẹn, ẹ̀yọ́nú lèèyàn nídìí fún yẹn. Ẹ̀yọ́nú tó jẹ́ ọba oògùn. Tọkùnrin bá ń yí bírí yẹn, tí yẹn bá lo iṣẹ́ ẹ̀yọ́nú, ẹ bá ṣe sọ̀rọ̀ ewédú lẹ́ẹ̀kan, tí yẹn bá lo iṣẹ́ ẹ̀yọ́nú, wọ́n dìídì pé èèyàn ni pé níbo ló wà, báwo ni gbogbo ẹ̀, bó ní ìlú ẹkú ìlú, bó lẹsẹ̀ ń jẹun ní ìsìn, ọ̀gá o, bọ̀dá mi ọmọ ga ẹ̀ kínní kan, àwọn ọ̀gá o, à ń yí mọ́ níbẹ̀, fún mi lákàá nọ́mbẹ̀ sá, fún mi lákàá tiẹ̀, fún mi lákàá nọ́mbẹ̀. Tó bá ti ń dúrọ́pù báyìí,
owó tó sanra.
Bọ̀dá mi, ẹ mọ̀ tíjọ́ mi lójú, wàásù mọ̀mọ́ rí. Mo kàn gbó ní pé bòun ìyàwó àtọmọ ti ń jẹ lẹ́nujọ́ mẹ́ta yìí, nǹkan le gan. Tí wọ́n tí ọba sẹ́yọ̀ ní lára, àbúrò yín tẹ́ ẹni wá gba owó, tó bá dé gan ní òbí yín sí i lẹ́yìn pé ṣé sísí lọ́ba géètì yẹn àbí títì. Èmi ẹ̀ lẹ́kì gbogbo gànàgànà tó ń ṣe yìí o. Ẹ sọ pé tó bá di tẹ́lẹ̀ 20 lẹ́ẹ̀fún, bẹ́ẹ̀ bó ṣe dé lẹ ti gbéjà kó lójú. Ẹni mọ́gbà tẹ́ máa da owó yẹn méjì dípò 20 tẹ́ sọ di 10. Kó ya sinmi ní kó wá ṣe gidi ṣe ni kò sí nǹkan kan lò ní ìsìn. Ṣùgbọ́n tó bá lè jẹ́ pé ó lọ ẹ̀yọ́nú tó lo iṣẹ́ gidi sára, bó ṣe déhùn, á ti máa fọ́ mi ní 20, kí ló fẹ́ fi ṣe? Èkó ló ti wọkọ̀ wá, bó ní 20 ṣe fẹ́ ka? Yóò lọ báyàwó ìjọ fún mi 20 kan fẹ́ jáde, tí kèsì àbúrò ilẹ̀ fẹ́ fún un náà, mo fẹ́ lò ní. So yóò kà lọ fún àbúrò ẹ̀ ní 40 instead 20. Ẹni sọ̀rọ̀ iṣẹ́ rẹ́ẹ̀sì bùkẹ́ bù fún ìjà rí sí, yóò fún 40 torí iṣẹ́ tó lò, ìyàwó náà yẹn lè tako Ọkọ.
ọ̀dọ́bù ẹ̀. Àwọn tí ń lo iṣẹ́ tí ìwà ṣiṣẹ́ lára ti ń kọ́.
Iṣẹ́ kan wà ní òwe yìí tá a sọ àṣírí ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ rí àwọn míì bẹ́ẹ̀, tẹ́ bá fún ọ lọ́sẹ̀ dúdú, wọ́n á complain. Bẹ́ẹ̀ fún ọ lọ́sẹ̀ funfun, wọ́n á complain.
Ìgbà yẹn gan ni yóò tún burú fún wọn.
Yóò ti burú. Ṣé ẹ rí àwọn míì bẹ́ẹ̀, wọn ò sábà lo nǹkan dúdú, àkádàrá wọn bẹ́ẹ̀. So àwọn yẹn ní dàdúrà àtàwẹ̀ ní ìṣẹ̀dá wọn ni o. Tó pẹ́lú míì bẹ́ẹ̀ tí kì í bá lò bẹ́ẹ̀, táìmù tẹ́ bá fún ló ṣe nǹkan máa le fún ni.
Kódà tẹ́ bá fún ní para pé mo fi sàánú ẹ̀ kó dànù para, tó bá ti lọ lò yọ kàn ní pé gbogbo tó ń de wọ̀gbà tó mọ́ ni yóò dẹ̀ ti kíyèsí. Ṣùgbọ́n àwọn kan bẹ tẹ́ pé àwọn àjẹ́ ti di ọwọ́ wọn, ẹni oògùn tí wọ́n bá ti fọwọ́ kàn báyìí kò ní ṣiṣẹ́.
Bàjẹ́.
Ó bàjẹ́ ni. Tí wọ́n bá gbọ́sẹ̀ fún wa, tó bá ṣe ọ̀sẹ̀ 2, mo kọ́ sínú ìwé yìí, tí wọ́n bá lọ ṣe tó ń ṣiṣẹ́, tí ò bá ṣiṣẹ́ mọ́, nǹkan kékeré kan lẹ́ẹ̀ lọ fi sí orí ọṣẹ, wà lẹ́ ọṣẹ yẹn máa ṣiṣẹ́ ni. Ẹnìkan sì wà bí ìjọ Friday tó lọ yìí, wọ́n ní Wednesday, ó ní tó bá lóògùn kì í jẹ́ ẹ̀ẹ́kẹ́nẹ́ kankan kankan, wọ́n bá fọwọ́ ẹ̀nù bíi ni. Máa tún sọ fún un pé tó o bá ní ọṣẹ tí kì í ṣiṣẹ́, lọ fi kíní ìsórí ọṣẹ ìwé tó fi wò ọ̀dà ń pọ́ lọ́sẹ̀ ńlẹ̀ tó ti pàtì. Mo ní mọ̀ dọ́sẹ̀ yẹn nù o, ìwọ lọ fi kíní ìsórí ọṣẹ. Nígbà ọjọ́ kejì, ó ń kí mi pé òun lòún wá lánàá, pé òun rí yàtọ̀ díẹ̀díẹ̀. Mo ní díẹ̀díẹ̀ ibi àná ló sì wá mo kó tó kọ́sẹ̀ kan, ó fún mi lábọ̀ dáadáa. Bí ẹ sì jẹ́ nìyẹn.
Ó dà, ẹ ṣeun gan ni o.
So my birthday is coming, baba buy something for me. Ọjọ́ bíi mi oṣù yìí ni o, March 25 ni màá pé 70 years. Torí ẹ̀ náà mo fi ní káwọn ìwà ra ìwé lẹ́dínwó. Tó bá di parí oṣù mẹ́wàá, fa party yẹn lágbára Ọlọ́run. Torí wípé orí tó lugi tó lọ́pẹ̀ tí ò bá fọ́, kó sá máa dúpẹ́. Kó sá máa dúpẹ́. Ojú rí láyé, ohun ojú rí láyé, ẹnu kò gbọ́dọ̀ sọ, ẹnu
Ẹnu ò lè ròyìn tán. Kò gbọ́dọ̀ sọ, ẹnu kò gbọ́dọ̀ sọ.
So my birthday is coming ní oṣù yìí. Ẹ má gbàgbé bàbá olóyè jìnnà. Tẹlifóònù nọ́mbà mi lẹ́ẹ̀kan sí: 08054749455, 08054749455.
March 25.
March 25 ní báàdì gàgà bó Bẹ́ẹ̀ ni.
Yóò ṣe é ṣe. Ó ti ṣe é ṣe.
So káwọn ìsẹ́ni message sórí WhatsApp so that á easy fún mi láti dá wọn lóhùn.
Tó.
Ẹ ṣé o.
Ó dáa o, títí ìgbà míì tá tún máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ṣe ń bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Yorùbá Gidi TV, tẹ̀sí ń subscribe sí. Ire o.
Ẹ ṣé o.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá, òyígí yígí yígí yígí, kábíyọ̀sí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá, òyígí yígí yígí yígí, kábíyọ̀sí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run, èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ, àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun, ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì, mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì, mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀, mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o, àfinàra rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé.
Olódùmarè làwa jẹ́.
Ọba ń lé wa, wọn ò lè bá wa. Ẹyinjú Olódùmarè máa là wá o. Ọba ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làpáta ìgbàlà wa o.
Ọba ń lé wa, wọn ò lè bá wa. Àwa ò mà lè jábọ́ rárá o. Ọba ń lé wa, wọn ò lè bá wa.
Bàbá ti ṣíji bò wá náà.
Ọba ń lé wa, wọn ò lè bá wa. Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ. Ọba ń lé wa, wọn ò lè bá wa.
Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa.
Ọba ń lé wa, wọn ò lè bá wa.
Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa?
Ọba ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o.
Ọba ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.